Bismillahir Rahmanir Rahim. Bá a ti mọ làáké, ẹ̀lírí ò lè kígbe kó tó ti erin. Gbogbo wa tá a jọ ń ṣe fàǹfà ọ̀rọ̀ ẹ̀sìn mára wa lọ́wọ́ lónìí, àti ìdáyé tí òwe ìmọ̀láfí sàdínì ọgbọ́n ògbé tiwa. Ìyẹn túmọ̀ sí wípé ẹnikẹ́ni tó bá ti kọ́ ìmọ̀ nípa ẹ̀sìn, tó ka tírà nípa ẹ̀sìn, tó yé, bó ti wù kọ́jú orí rẹ̀ ó kéré tó, bí ahọ́n tí ó fi gbé kalẹ̀ bil hikmati wal mau'izatil hasana bá ti wà fún, ó láǹfààní àti dá sọ́rọ̀ ẹ̀sìn. Gbogbo àwọn tá à ń pè láàfáà àgbà àfáà àgbà fẹ́sìn, ọmọ èké ni wọ́n níjọ́ tí wọ́n ń sayé. Ọjọ́ orí òmí ò wọgbọ̀n ọdún, òun sì làáfáà àgbà tọ́lọ́wọ́n bá gbégbà fún torí pé ó ṣe wàhálà lórí ẹ̀, Ọlọ́run ṣe fàlùbáríkà sí. Wọn ò sọ pé àgbà la fi sàdínì kọ́ ni wọ́n wí. Wọn ò sọ pé àgbà la fi sàdínì, wọ́n ní ìmọ̀ la fi sàdínì. Tọ́ bàbá wa rí ìmọ̀ ọ̀hún tán, agídí kọ́ la fi ṣàlàyé ẹ̀. Lọ́lọ́run fi gbé ètò wá fún wáàsí ṣíṣe bil hikmati wal mau'izatil hasana. Ẹni tó fẹ́ fọgbọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀ ó sì jálágídí pé tí mo sáwìí ilẹ̀ gbọ́dọ̀ ṣe. Ìtumọ̀ ẹni kúntọ̀ mú mature. Ẹni tí ó sì mature, tí ó mature kò lè, Ọlọ́run ò bẹ́ níṣẹ́. Maturity wà nù tọ́lọ́run fi ń rán àwọn tí ó ń rán níṣẹ́. Maturity yẹn wọ́n gbọ́dọ̀ mature láti inú ọpọlọ. Ìyẹn ni àárín fín kò fi ní máa rùn nínú ìjíṣẹ́ wọn. Wọ́n lè máa fẹ̀sùn kàn wọ́n pé ó rí mi fín, ó rí mi fín, ṣùgbọ́n yóò ti yá àwọn ọlọ́gbọ́n pé àrífín kọ́, kàkà kọ́mọdé ó pa mí láyò ni wọ́n fẹ́ lò fún yẹn. Òun gangan kò gbọ́dọ̀ sí ìwà àrífín nínú ìwà rẹ̀ nígbà tó ti jójì sí Ọlọ́run, kó máa fi Ọlọ́run rán mi ń sẹ́ ṣe ọ̀yájú sáwọn tó jù lọ. Gbogbo ẹ̀yin tí ẹ ń pè mí, pàápàá jùlọ àfáà níyìíkáyé, ẹ máa ń ṣe bí ẹni tó mature, ṣùgbọ́n èmi ò rí maturity nínú ìwà yín. Ọ̀rọ̀ ẹnu yín ló mature, ìwà yín ò mature. Ẹ kọ́ maturity pọ̀. Gbogbo yìí tá ń sọ, gbogbo ìgbà tẹ́ ẹ fi bú mi lórí afẹ́fẹ́, sí mo dá yín lóhùn? Sọ lọ́jọ́ kan tí mo pe orúkọ yín, mo wà lórí láìfù gan pẹ̀lú àfáàjọ kan, ó rí mi, ó sì bẹ̀rẹ̀ sí ní bú mi. Ṣé mo wá dáhùn? Ṣé mo sọ̀rọ̀ lórí ẹ̀? Maturity tọ̀dọ̀ tèmi nìyẹn. Níta tó dà wá pọ̀ kì í sọ̀rọ̀ ọjà. Gbogbo yìí tẹ́ gbogbo yín ń pè mí, àwọn àfáà wa, ó yẹ ká fẹ́ràn wọn, àfáà wa, ẹgbẹ́ ó yẹ ká gbà wọ́n láàfáà, gbogbo yín, ẹni tó jù mí lọ kó má já àfáà mi sọ́nà yẹn ni kó já àfáà mi kí n tó lè mọ̀ pé ẹni jù mí lọ ni. Ẹni bá ti já àfáà ẹ̀sìn, ọ̀ràn yẹn ni kéèyàn ó fẹ́ràn rẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá sọ̀rọ̀ tí ò lọ nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ torí ìfẹ́ tá a ní sí fílẹ̀. Ẹ̀sìn ẹ̀ ṣe property ẹgbẹ́ Àbẹ́bí kankan. Property Islam ni. Islam yẹ ṣe local religion, international religion, ọ̀rọ̀ àgbáyé. Káwá pé nǹkan kan fẹ́ látúnṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn lágbàáyé, ṣé secondary school ni wọ́n ti wá máa ni wọ́n ti ṣe conference yẹ? Ah, nǹkan kan, ah, ọ̀sẹ̀ yìí Buhari, àwọn nǹkan kan mẹ́bẹ̀ tó kù díẹ̀ káàtó. Ah, ṣé nínú secondary school ni wọ́n ti ṣe conference yẹ? Ah, tíra tí gbogbo ayé ní síkọ̀sí, tí àtúnṣe kan bá ń bẹ ń bẹ, ẹni tó bá ràtúnṣe yẹn yóò pe conference àgbáyé, yóò pe gbogbo ayé pé ayé ẹ bá mi dá, ẹ wo kíní yìí o. Àwọn àgbáyé ó wàá bá a dá sí i, wọ́n wàá fìjọ fojú wò ó. Sọ yìí Buhari ó kọjá téèyàn ó kàn jòkólẹ̀ sínú secondary school tí ó lóun fẹ́ yanjú, kò ṣeé ṣe.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń takò wá, tẹ̀ ń bá wa jà lórí pé ọ̀rọ̀ tí wọ́n sọ kò yé eyín ni, ẹni kí wọ́n sọ yìí tí ó yé wa dá. Èèwọ̀ ní ká di àfẹ́ ẹ̀sìn sẹ́mi, èèwọ̀ ní tí ń bẹ lórí ẹ̀mí wa là ń sọ síta yẹn, bá a sì ti sọ àti sọ náà nìyẹn. Ọ̀rọ̀ tí ń sọ yìí, èyíkéyìí náà àwọn àfáà tó kọ́ mi ní kéwú tó bá yí ń tá a mọ̀ tí wọ́n kọ́ wa padà tó ní òrí bẹ́ẹ̀ mọ́, àyàjọ di ọ̀tá ni o. Màá fara mọ́ ká mẹ́jọ sí mọ́ o, dànkẹ́ yí ń tá a ti kọ́ tó yé wa padà. Nígbà tí n wá lè fún àáfàá tó kọ́ mi láàyè kó sì yẹn, sáàfàá láàfàá ni màá wá fún láàyè. Kì í ṣẹ̀sìn ẹbí là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọ̀rọ̀ nípa Ànábì wa Dáúdù alayhi salatu wassalam, ìtàn tí wọ́n mú wá nípa rẹ̀ yẹn, ìtàn tí ò lọ ni. Mo wá rí bàbá kan tí ó sọ̀rọ̀ lórí ẹ̀ pé ọmọ Ísírẹ́lì ni Ànábì Dáúdù, ọ̀rọ̀ táwọn Ísírẹ́lì bá sọ nípa rẹ̀ ń lòdodo, àwọn Ísírẹ́lì bò ó. Á darí yẹn padà sínú Al-Qur'an. Bóyá ẹ̀kan, bóyá bẹ́ẹ̀ bá ń tọ Qur'an, ẹ̀yìn sábà wo kí ni tí ń wí. Ṣé àwọn Ísírẹ́lì yẹn kọ́ ni Al-Qur'an bá sọ̀rọ̀ níbi ní Suratul Baqara wípé afatatma'una, a'udhu billahi minash shaitani rajim. Ẹ máa gbọ́ ẹ̀yẹn yẹn o. Ọlọ́ni afatatma'una an yu'minu lakum. Gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, ṣé ẹ̀ ń rò pé àwọn Yahudi àtàwọn Nasara Ísírẹ́lì yẹn, ṣé ẹ̀ ń rò pé wọn ó gbà tiyín ni, wọn ò ní gbàgbọ́ sí yín? Qad kana fariqun minhum yasma'una kalama Allah. Ṣé báwọn kan nínú wọn ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Àwọn àfáà wọn, wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n gbọ́, ó yé wọn. Summa yuharrifunahu, lẹ́yìn ìgbà tó yé wọn tán, àwọn wá ń yí i padà. Min ba'di ma aqaluhu, lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yẹn yé wọn tán, ti ṣe làákàyè nípa rẹ̀ pé á nítọ́lọ́run wíre, wa hum ya'lamun, wọ́n nímọ̀ nípa ọ̀rọ̀ yẹn, wọ́n yí i padà ni. Ṣé àwọn Ísírẹ́lì tọ́lọ́run bá ń ròyìn báwọn lẹ́yìn ní tẹ́ bá sọ ń pa nábì Ọlọ́run kágbà gbọ́? Àwọn tó jẹ́ pé wa idha laqul ladhina amanu, tẹ́ bá pàdé àwọn onígbàgbọ́ òdodo níjòkó kan ni, láàyè kan ni, láwùjọ kan ni, qalu amanna, wọ́n ní wallahi tẹ́ ń sọ yẹn ó yé wa, àgbà gbọ́. Gbogbo sì rí nìyẹn. Ṣùgbọ́n wa idha khala ba'dhum ila ba'd, tó bá di pé apá kan wọ́n pàdé apá kan, tí ó tó di pé àwọn nìkan ló kù láàrin ara wọn, qalu, àwọn apá kan mọ̀ wá sọ fáwọn apá kan tán láwọn gbà yẹn wípé atuhaddithunahum bima fataha Allahu alaykum, ṣé ẹ máa fi tọ́lọ̀ fi hàn yín hàn wọ́n ni? Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé òdodo ni wọ́n gbé dání ni, liyuhajjukum bihi. Ẹ mọ̀ pé tá bá ti mọ̀ pé òdodo ni àwọn gbé dání, wọ́n mọ̀ fòdodo ń ja ẹ̀yin níyàn. Afala ta'qilun, wọ́n mọ̀ búra wọn bẹ́ẹ̀ pé ṣé ẹ̀ ṣe làákàyè ni, ṣé mọ̀ fún wọn lẹ́sìpó ni? Awala ya'lamuna anna Allaha ya'lamu ma yusirruna wa ma yu'linun. Ọlọ́run ní ṣé kòkò ayé wọn ni wípé àti tí wọ́n ṣe ní kọ̀kọ̀ àti tí wọ́n ṣe ń gbangba, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba mà. Wa minhum, ń bẹ́nu àwọn táwọn wí, ummiyuna, ẹni tí ó mọ̀ ọkọ̀ tí ó mọ̀ ká ní wọn, la ya'lamuna al-kitaba, àwọn ọmọ bẹ́ẹ̀ tí kọ, illa amaniya wa in hum illa yadhunnun. Ń bẹ́nu wọn tó ti pé kàn ń fi ọpọlọ ń rò ní pé ṣé nǹkan yìí ṣé bó ṣe rí rèé ṣá. Ẹ wá gbọ́n tó lọ́n fi parí ẹ̀. Ọlọ́ni fawailun, kò sì ní dáa fún àwọn kan. Àwọn wo? Lilladhina yaktubuna al-kitaba, àwọn tí wọ́n ń kọ tírà, bí aydihim, ọwọ́ ara wọn wọ́n fi kọ́. Thumma yaquluna hadha min indillah, wọ́n wà ní eléyìí táwa kọ yóò látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Liyashtaru bihi thamanan qalilan fawailun lahum mimma katabati aydihim. Ọlọ́run kò ní dáa fún wọn pẹ̀lú tí wọ́n fọwọ́ ara wọn kọ yẹn. Wa wailun lahum mimma yaktumuna, kò ní dáa fún wọn pẹ̀lú òdodo tí wọ́n mà, tí wọ́n sì gbé òdodo yẹn pamọ́ nípa Ànábì Muhammad ni, nípa Al-Qur'an ni, nípa àtàwọn ẹni Ọlọ́run ni, nípa àtàwọn ànábì Ọlọ́run ni, wọ́n sì gbé pamọ́, kò ní dáa fún wọn. Ṣé àwọn Ísírẹ́lì tọ́lọ̀ ń bùn ní èpè tó pọ̀ tó yẹn nínú Al-Qur'an ni ẹ̀yin ní tí wọ́n bá ti sọ̀rọ̀ nípa àwọn ànábì Ọlọ́run ọba lọ́nà tí ò da ìdá gbàgbọ́ tó ráwọn ní wọ́n bá gbé? Ṣé àwọn Ísírẹ́lì yẹn bá àwọn ànábì wọn ṣọ̀tá ni? Ṣé wọ́n bá àwọn ànábì wọn ṣọ̀rẹ́ ni? Àbẹ́ ẹ̀rí inú Al-Qur'ani tí wọ́n ní wàyákìtùlúnà nábì yìí náà, wọ́n máa pa àwọn ànábì Ọlọ́run. Sáwọn Ísírẹ́lì kọ́ ni wọ́n bá wí? Àwọn tí wọ́n ń pa àwọn ànábì Ọlọ́run lẹ́ nígbà náà, ọ̀rọ̀ tí wọ́n bá ti sọ ìní ó ṣe déédé. Ẹ ṣe sùúrù ẹ̀yin bàbá yìí, ẹ ṣe sùúrù. A sì ní ẹ̀dì kílíà ẹ̀sìn tẹ́ ẹ wà nú ẹ̀, ẹ̀dì kílíà rẹ̀. Tó bá yẹ pé Ìsìláàmù tá a jọ wà nú ẹ̀ yìí ni ẹ bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, Ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ tí ń sọ yẹn. Níjọ́ tẹ́ ti ń sọ̀rọ̀ àwọn sàábé jákujàku náà láti mọ̀ pé ibi tẹ́ ń bọ̀ nìyẹn. Àmọ̀kọ́rọ̀ àwọn ànábì Ọlọ́run náà lẹ́ ń bọ̀, a sì ti dúró dè yín bẹ́ẹ̀. Aya Al-Qur'ani mo ké yìí o, hadisi tó wá bí aya ń wó àbí aya tó bí aya tí mo kà í wó, ẹ mú jáde. Ṣe bẹ́ẹ̀ láàmọ́ kéwú àmọ́ lillahi al-kamali. Salamu alaykum wa rahmatullah.